Lè fi ṣàkàwé rẹ̀? Ẹ tóbi. Bọ́lá bíbá ta lè fi
ṣàkàwé rẹ̀ o?
Ṣéwì lọ rí Bọ́lá bíbá. Ó yá, bàbá gbọ́pẹ́ mi, gbàgbọ́ wà láyé. Bàbá gbọ́pẹ́ mi, wọlá bíbá, gbàgbọ́ wà láyé. Nítorí pé òkú mi olóyè. Ṣéwì lọ rí.
Ògùn mi olóyè.
Bàbá Bùnmi Ayájọ́ sọ̀yà. Ó yá, sọ wípé dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Kó yọ̀yọ̀yọ̀, kó yọ̀yọ̀, kó jó. Kó yọ̀ ìlọ̀rí, kó jó jó jó, kó yọ̀ ìlọ̀rí, kó jó.
Ó yá, sọ fún pé ṣeun o.
Sọ fún kó ṣeun.
Wọlá bíbá mi o.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Olúmídé lọ́rí kí lórí.
Sọ fún kó ṣeun.
Ó yá, gbogbo ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́.
Wọlá bíbá.
Sọ fún kó ṣeun.
Ó yá, sọ pé Ọlọ́run kò dàbí ènìyàn. Ènìyàn arónípín. Ènìyàn ìbá dàbí Ọlọ́run o. Ìbá pé kòjò máa rọ̀. Ìbá dà lé ayé rú. Ìbá bà lé ayé jẹ́. Ìbá kọjú ìjà sọlọ́run. Wọlá bíbà agbára ìbá pa wọ́n bí ọtí. Ṣé wọ́n bá pé kójò máa rọ̀? Wọlá bíbà agbára ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn arónípín, Ọlọ́run bẹ̀ lókè àsọ̀rọ̀ máa yẹ. Wọlá bíbà, ìwọ kọ́ ló dá mi, ìwọ kọ́ ló bí mi. Olúmídé, ìwọ kọ́ ló wò mí dàgbà. Arónípín yẹn. Tóyìn lọ́rí kí ló wí? Ìwọ kọ́ lolúwa, ìwọ kọ́ lọ́lọ́run. Wọ́n ti sọ̀rọ̀ bí Olódùmarè àsọ. Ó yá, nítorí màmá ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra. Ó lóyún mi fóṣù 9, ó pọn mi fọdún 3. Ìyá ní wúrà iyebíye.
Kò lè fowó ra.
Ó yá, sọ pé láti.
Tí ó ní wá o.
Ẹ bá mi tọ́jú ẹ̀ màmá nínú rẹ̀. Ìgbà ọdún ọdún kan ní màmá torí Ọlọ́run. Màmá Ìdòwú Ìlọrí wà pẹ́ láyé. Òní fojú sunkún ọmọ òun mà ní faragbà rẹ̀. Ó ní láti tí ó ní wá. Ó ní láti. Ó yá, láti.
Tí ó ní wá o.
Láti yẹ.
Tí ó ní wá o.
Ó yá, láti sí òní lòfin tí.
Kígbe pè ọ́.
Mọ́mí lolúwọ Ìdòwú lọ rí.
Ó sọ̀rọ̀ mi.
Yé ọba gidi yé.
Wọ́n àdúrà mi.
Wọlé.
Ìdílé bàbá.
Àbíbá.
Lólú ọmọ.
Ṣé òyìnbó lóko?
Ìdílé ìyá.
Olúmídé.
Lólú ọmọ.
Yé.
Láwùjọ rẹ̀ bàbá fún mi.
Ó yá, ṣubúṣubú sábàárì bó. Ènìyàn ṣọ́ láṣọ tèmi kí ló wí? Ṣubúṣubú sábàárì bó. Màmá Olúmídé, ènìyàn ṣọ́ láṣọ tèmi. Ìwọ bọ́lá lé bọ́ọ̀bà lóde. Ọlọ́láyé yé ni wo máa pè ẹ́. Màmá Olúmídé ò ṣe mo kí ẹ̀hún lẹ̀. Ìdòwú lọ́rí, máa gbóhùn lẹ́nu mi. Màmá lárúbáríkà fọ́bọ̀ ọmọ rẹ̀. Olúmídé.